Káàbọ̀, ẹ̀yin olólùfẹ́ Ọmọlọ́lá. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín. Mú kí wa káàbọ̀ sí àkọ́kọ́ irú rẹ̀ tí mo pè ní episode àkọ́kọ́ pẹ̀lú àlejò mi lórí ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ohun la ó máa mẹ́nubà. Mo ní àlejò lónìí pẹ̀lú mi. Bákan náà, ètò pín sí ọ̀nà méjì. Ètò àkọ́kọ́ òun ni abala tí wọ́n fi kí àlejò mi káàbọ̀. Ètò ẹlẹ́ẹ̀kejì lábala tí à ń pè ní Ọmọ Yorùbá ni mí tiwantiwa, tí a ó ti máa gbé àṣà àti ìṣe Yorùbá, tí a ó ti máa gbé lárugẹ. Abala yìí wà fún òwe àti àwọn ohun tó rọ̀ mọ́ Yorùbá lápapọ̀. Ẹ máa bá wa ká lọ. Mo kí yín káàbọ̀ sórí ètò pẹ̀lú Ọmọlọ́lá Adépéjú ọmọọba. A kú sinmi. Kábíyèsí Elédùmarè, ọba mi àìkú, ọba mi àìtí, ọba mi àlà funfun gbò, ọba tó ní ká dájọ́ kọjọ́ pé, ọba tó ní ká dá oṣù kóṣù ó kò, ọba tó fún mi ní ọgbọ́n àtinúdá tó jẹ́ kí irú ètò yìí kó wáyé. Kábíyèsí o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ máa bá wa ká lọ. Ẹ ṣé ẹ àlejò wa, inú wa dùn pàtẹ pè yín pé ẹ wá. Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, irú wa yìí náà nípa pé à ń tini lẹ́yìn pé mo fẹ́ ṣe é, mo wà lẹ́yìn ẹ gẹ́gẹ́ bí ike òun náà ni gbogbo irú ibi tá a wà lónìí. A dúpẹ́ fún Ọlọ́run. Àlejò mi, ní ṣókí, àwọn èèyàn mọ̀ pé oníṣòwò nìyín gẹ́gẹ́ bí ojú àti orúkọ tó behind iléeṣẹ́ kan tá a mọ̀ sí Mutiara Travels and Tour. Báwo ni ìrìn àjò iléeṣẹ́ yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣé, olóòtú. A bẹ̀rẹ̀ Mutiara Travels and Tours Limited officially ní 2018, lẹ́yìn ìgbà tí mo padà dé láti Canada. Kó tó di ìgbà yìí, mo ti jẹ́ èèyàn kan tó jẹ́ amòfin tí mo dẹ̀ ń ṣe nǹkan tó bá ká máa ṣe àwọn ìwé tó jọ mọ́ kéèyàn máa travel.
Ìrìn àjò.
Ṣùgbọ́n ìrìn àjò, yes. Mo ti ń ṣe láti bí 10 years kó tó di 2018 yìí, ṣùgbọ́n 2018 gangan gangan ni mo dá iléeṣẹ́. Èmi àtọkọ mi la dá Mutiara Travels and Tours Limited pé gbogbo nǹkan tó bá jẹ mọ́ òfin, a fẹ́ kó jẹ́ pé ká specialize lórí ìṣe ìwé, ká máa ṣe ìwé ìrìn àjò fún àwọn èèyàn, so that òfin tá a ti mọ̀ tẹ́lẹ̀, á lè da gbogbo ẹ̀ pọ̀ láti lè jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. That means specialization. So I specialize lórí Mutiara Travels and Tours Limited ní 2018.
That's very good. So láìgbà tí àti orílẹ̀-èdè Canada lẹ ti padà wá sórílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé ìrìn àjò à ń padà sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì tá a mọ̀ sí England tó wáyé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ kẹ́ tiẹ̀ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrìnnà yìí rárá, ǹjẹ́ ẹ tiẹ̀ balẹ̀ gẹ́gẹ́ bí amòfin, ǹjẹ́ ẹ fìgbà kan tiẹ̀ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò rí àbí báwo? Àbẹ́ ẹ ṣiṣẹ́ fáwọn iléeṣẹ́ gẹ́gẹ́ bí èyí táwọn olóyìnbó ń pè sí tó ń pè ní legal adviser? Ṣé ẹ tiẹ̀ ṣerú nǹkan tó jọ bẹ́ẹ̀ rí?
Bẹ́ẹ̀ni, mo ṣetán ní University of Law, yes, University of Ilorin ní 2016. That's how many years now? More than 15 years or up to 15 years ago. And 16.
2006. 16.
2006 ni mo ṣetán ní university.
That's 2006.
Ni mo ṣetán ní university.
That is 18 years now.
2006 ni mo ṣetán ní university. Bí mo dẹ̀ ṣe ṣetán náà, mo lọ sí law school ní Èkó, and láti law school l'Ékòó, a lọ ṣe law attachment. Wọ́n dẹ̀ post mi lọ sí law firm Dosunmu Law Firm ni mo bá ṣiṣẹ́. Mo ṣiṣẹ́ fún wọn fún bí ọdún 2 kan. Lẹ́yìn ẹ̀ náà, mo tún lọ ṣiṣẹ́ ní ọ̀dọ̀ ọ̀gá mi tí à ń pè ní Barrister Báyọ̀ Ọmọ́túbọra. Mo ṣiṣẹ́ bí ọdún 2 náà pẹ̀lú wọn, tí inú mi dẹ̀ dùn wípé mo wà pẹ̀lú wọn, ṣùgbọ́n torí àwọn gan náà fẹsẹ̀ mi lélẹ̀ nínú ètò òfin. Lẹ́yìn ìgbà tí mo wá ṣe tán lọ́dọ̀ Ọlá Ọmọ́túbọra ni mo wá join Mortgage Bank. Mo join Mortgage Bank ní 2009. So Mortgage bank ẹni mo bẹ̀rẹ̀ sí ń grow, torí mo grow títí tí mo fi di head of the legal department of that mortgage bank, and I worked for them for almost 7 years. And bí ètò ọ̀rọ̀ law mi ṣe lọ nìyẹn.
A dúpẹ́ fún Ọlọ́run tó mú yín láti bẹ̀rẹ̀ débi tẹ́ ẹ dé dúró yìí. Ọlọ́run náà ò ní fi yín sílẹ̀. Ah, nípa iṣẹ́ ìrìnnà láti orílẹ̀-èdè kan sí ìkejì, ṣé iṣẹ́ tó rọrùn tí ó jẹ́ pé, because tá a bá ń sọ̀rọ̀ nípa travels company, kò kí ń ṣe tó wọ́pọ̀ táwọn ènìyàn ń ṣe, ṣé ó pọn dandan kéèyàn wà ní ìlànà òfin gẹ́gẹ́ bí immigration lawyer kó tó lè máa ṣerú iṣẹ́ yìí?
Wá ní ìlú Nàìjíríà, kò pọn dandan, torí kò sí òfin tó tiẹ̀ regulate ọ̀rọ̀ ìrìnnà. Gbogbo eléyìí tá a mọ̀, táwọn èèyàn mọ̀, òun ni wípé bí ẹ̀ ń kọ ticket, ẹ kàn rí àwọn kan tó ń ṣe nǹkan kan láòkè òkun, ẹ bá wọn gbàwé. Kò sí nǹkan tó qualify pé ẹ gbọ́dọ̀ ṣe lè kó tó di pé ẹ̀bẹ̀. Torí ẹ̀ ni àwọn tí wọ́n ń gbàyàn ṣe pọ̀ gan níbẹ̀, because ẹ lè jí lọ́la ní Nàìjíríà kẹ́ni ẹ ti di ẹ ṣí travel and tour yín. Kò sí kan tó ń fẹ́ ṣe tẹ́ bá ti lè register ẹ̀ pẹ̀lú Corporate Affairs Commission. And we are really talking to the government pé eléyìí ò dára tó, eléyìí ò dára tó. Àwọn tí wọ́n ń ṣe ticketing, wọ́n ní association wọn tó ń control wọn, ṣùgbọ́n eléyìí ò control ọ̀rọ̀ visa, kò control ọ̀rọ̀ ìrìnnà Kò control ẹ̀.
láti orílẹ̀-èdè kan sí kejì.
So kò sí body tó really regulate kínní, and àwọn lọ́ọ̀yà gangan ni ó ní ẹ̀tọ́.
Báwo ni ẹ ṣe ń manage iṣẹ́? Because èmi mọ̀ yín gẹ́gẹ́ bí oníṣòwò. Báwo ni iṣẹ́ pẹ̀lú àsìkò pẹ̀lú ìdílé, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí ìyàwó? Báwo ni àti manage iṣẹ́ àtàsìkò síra wọn pẹ̀lú ẹbí, pẹ̀lú ìdílé?
Ẹ ṣe, olóòtú. Kò jẹ́ nǹkan tó le rárá fún mi, nítorí pé ọkọ mi wà lẹ́yìn mi gẹ́gẹ́ bí ike.
Olúwa ṣeun.
Ọkọ mi máa ń fàyè gbà mí láti ṣe nǹkan tí ó bá wá látọkàn mi láti ṣe. So mi ò really ní àdojúkọ pé mo fẹ́ manage ilé, manage iṣẹ́, manage ìwẹ̀. Kò easy náà, ṣùgbọ́n Ọlọ́run fún mi ní ọkọ tó ń dúró tì mí, so kò jẹ́ kí n really mọ kí n feel pain yẹn pé ó kọjá agbára mi. So Olúwa ṣeun.
Olúwa ṣeun. Nídìí iṣẹ́ à ń rìnà láti orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kejì, ǹjẹ́ ìpèníjà kan tiẹ̀ ti wà rí téèyàn wò pé, ah, ó dàbí pé mo fẹ́ gbéṣẹ́ yìí sílẹ̀, mi ò ṣe mọ́ o?
Ìpèníjà yẹn ó wà, ó dẹ̀ pọ̀, ó dẹ̀ sì ń ṣẹlẹ̀, nítorí pé kò really sí regulation, especially ní Nàìjíríà. Kò sí regulation yẹn, so anybody ló ń ṣe travel and tour. So ẹlòmíì gan, because travel and tour yóò ń ṣe nǹkan tí ẹ pé èèyàn kan lè dá ṣe. We are talking about different countries that we want to work with, so ẹ lè rí èèyàn kan tẹ́ fi pé à lè mọ nǹkan tó ń ṣe, kẹ́ bá dòwò pọ̀. Òun gan lè má mọ nǹkan tó ń ṣe, kò ṣe gbogbo investigation ẹ̀ dáadáa, kò find gbogbo nǹkan tó yẹ kó ṣe, findings kò ṣe, and wọ́n dẹ̀ gbéṣẹ́ wá fún wa pé à ẹni báyìí báyìí báyìí, àwa bá wọn ṣe. By the end of the day, tí wàhálà bá ṣẹlẹ̀, orí wa, torí pàwa lórúkọ, a jẹ́ lọ́ọ̀yà, a ní láti take responsibility fún irú nǹkan báyẹn. Then again, immigration law changes every day in different countries, so it is a big challenge because it's not stable. Ẹ lè máa ṣiṣẹ́ kan lọ́wọ́, kó jẹ́ pé ẹ ti fẹ́ parí iṣẹ́ yẹn, ẹ ti gbéṣẹ́ wọlé, kó jẹ́ pé law wá change. And àwọn èèyàn wa ò dẹ̀ mọ̀ nípa pé kíní yóò work o, wọ́n kàn fẹ́ mọ̀ pé miracle ni, o gbọ́dọ̀ ṣe é. A dẹ̀ máa ń sọ fún yín, even ìlú tó ní òfin gan máa sọ fún yín wípé àwọn ò fún yín ní 100% guarantee pé iṣẹ́ yín ẹ gbọ́dọ̀ wọ ìlú àwọn.
Dandan dandan.
It is a privilege, it is not compulsory. Ó ní pé títí kan tẹ máa fi ra visa, ẹ kẹ máa ra ticket yín, kẹ má tí lọ fìwé sílẹ̀ níbi iṣẹ́ yín. Ìgbà tẹ bá tó dé rí airport báyìí lẹ tó gbà wípé ẹ ti gbàwé sọ́wọ́. In fact, o lè tún wá gbàwé sọ́wọ́ gan, kó yẹ pé tó fẹ́ wọlé sílùú yẹn, wọ́n á tún sì query ọ̀kan dẹ̀ padà sílé. Ṣùgbọ́n àwọn Nàìjíríà ò fẹ́ mọ̀ yẹn, àwọn tá à ń bá ṣiṣẹ́ ò fẹ́ mọ̀ yẹn. Wọ́n kàn pé, ah, lọ́ọ̀yà ló tó ṣẹ́ mi, so gbogbo ẹ̀ ti gbọ́dọ̀ perfect. So gbogbo àwọn challenges tá a máa ń face yẹn, ó pọ̀ gan, torí àwọn èèyàn wọn dé ní àwọn òkè òkun.
100%.
Kò sí any lọ́ọ̀yà tó máa fún ẹ ní guarantee wípé à iṣẹ́ tí mo fẹ́ bá ẹ ṣe yìí, mo gbọ́dọ̀ gba 100% lórí ẹ̀, mo gbọ́dọ̀ work out ni. Wàá sanwó fún wọn professionally.
Ó bá ti lọ, ó lọ. Tí ò bá dẹ̀ lọ, bye bye, ó tán nìyẹn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ní Nàìjíríà. So eléyìí jẹ́ ìpèníjà gan fún wa pé tí nǹkan ò bá tí ò bá lọ bó ṣe rí, àwọn èèyàn máa padà wá láti bẹ̀rẹ̀ sí ń fa wàhálà, fa bàyàn lórúkọ jẹ́ and everything, but Olúwa ṣeun pé kò tí kọjá àfaradà.
bó ṣe yẹ kó lọ,
Inú mi dẹ̀ dùn because iṣẹ́ tí mò ń ṣe yìí ò kì í ṣe iṣẹ́ tí mo kàn jí láàárọ̀ ọjọ́ kan pé mo fẹ́ máa ṣe. Imagine, láti 2006 láti wà nídìí ẹ̀, láti wà nídìí ẹ̀, and kó dẹ̀ tó di 2006 yìí, ọ̀nà ti wà tó jẹ́ láti ilẹ̀, láti kékeré mi náà ti sọ wípé through ìwọ ọmọ yìí, mo wà ní 6 years nígbà yẹn ni prophecy yẹn jáde, through ìwọ ọmọ yìí ó ní a lot of people máa fi kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lọ sílùú mi. So tí n bá rántí ọ̀rọ̀ yìí, mo máa rántí, máa sọ fọ́lọ́run wípé ọ̀nà nǹkan tó fẹ́ kí n ṣe ni mò ń ṣe, ojú ò gbọ́dọ̀ tì mí nídìí ẹ̀. And so far so good, God has been very very faithful. No matter the challenges, we have always overcome and we will continue to overcome by the special grace of God.
Olúwa ṣeun. Fún ẹ̀yin tẹ́ ń wò wá nílé, ẹ ti gbọ́ nípa àlejò mi, ọmọ ọbabìnrin Adébùkọ́lá. Èmi á mọ̀ pé ní Tẹnibẹ́gi lójú, Adébùkọ́lá Tẹnibẹ́gi lójú Ọlátúbọ̀sún. Àwọn náà ti wà nílé agodo pẹ̀lú mi látàárọ̀ tá ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nípa báwo la ṣe lè rìn lórí pé a fẹ́ kúrò láti orílẹ̀-èdè kan lọ sí orílẹ̀-èdè kejì. Báyìí a fẹ́ take break ìṣẹ́jú kan, à ń padà bọ̀. Káàbọ̀ padà, àlejò mi ṣì wà ní agodo pẹ̀lú mi. A dúpẹ́, inú mi tiẹ̀ dùn torí mo gbọ́dọ̀ sọ ilé kí gbogbo àwọn olólùfẹ́ mi gbọ́ pé àwọn Yorùbá ní kinní kan ò kì í rán mú lẹ́yìn gángan. Tí ò bá sí ká dúpẹ́ lọ́wọ́ ọfà, ká wá dúpẹ́ lọ́wọ́ ojú tó sin ọfà débi tá a fẹ́ kó lọ. Irú wa yìí náà pẹ̀lú ìrànlọ́wọ́ nígbà tí oore ọ̀fẹ́ àti wá sí ìrìnnà sí òkè òkun jáde láti ọ̀dọ̀ bàbá mi tán jẹ́ àbúrò ìyá mi pé òkè ó dáa, Ọlọ́run kàwọ́ náà yẹ, mo mú ẹ bọ̀. Oore ọ̀fẹ́ ààyè pé èmi súnmọ́ yín, ó kún ohun tó jẹ́ kó rọrùn láti jẹ́ kó tètè wá sí ìmúṣẹ. Àbúrò ìyá mi tó jẹ́ bàbá mi lórílẹ̀‐èdè tí mo wà lónìí yìí, ọmọọba HRH Adéọlágúnjú, tẹ́yìn náà sì jẹ́ kan lára àwọn igi lẹ́yìn ọgbà mi. Àdúpẹ́ fọlọ́run. Ọlọ́run náà ló máa ń ràn èèyàn lọ́wọ́, kò kí ń ṣe èèyàn. So àdúpẹ́ fún ìrànlọ́wọ́ Ọlọ́run lórí ayé gbogbo ẹ̀yin tó lò lóní sábàbí ire fún wa débi tí a dé lónìí. Ọmọọba Adébùkọ́lá, pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ ti sọ sẹ́yìn yìí, àwọn èèyàn fẹ́ mọ̀ nípa pé okay, lásìkò tá a tiẹ̀ wà yìí, ǹjẹ́ oore ọ̀fẹ́ tiẹ̀ ṣí sílẹ̀ láwọn orílẹ̀-èdè káàkiri? Ǹjẹ́ a tiẹ̀ ráwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ẹnubodè wọn ṣí sílẹ̀ báyìí pé ó dáa, a tiẹ̀ fẹ́ gbàyàn? Irú àwọn èèyàn wo náà fẹ́ gbà? Irú àwọn wo náà ń fẹ́? Àwọn orílẹ̀-èdè wo ni?
Ẹ ṣé olóòtú. Orílẹ̀-èdè ṣí sílẹ̀ ní iléeṣẹ́ wa, táwa náà dẹ̀ ti ṣe research, tá dẹ̀ ti lo ọ̀nà yẹn rí tó dẹ̀ ṣiṣẹ́. Although àwọn laws yẹn máa ń change all the time, but mo ní àǹfààní láti sọ fún yín wípé Canada ti ṣí lẹ̀kùn wọn sílẹ̀ báyìí fún àwọn tí wọ́n fẹ́ wọlé fún permanent residency. Permanent residency, Canada ṣí sílẹ̀ fún àwọn healthcare workers. So ìwọ tí o bá mọ̀ pé o mọ̀ nǹkan nípa caregiving, healthcare worker, Canada wà ńlẹ̀ tí a lè ṣàlàyé fún ẹ bí o ṣe lè to gbogbo àwọn ìwé yẹn, ọba ṣe lè bẹ́ẹ̀ to àwọn ìwé yẹn kó lè ṣiṣẹ́ dáadáa.
Tó lè rọrùn.
So a ní consultation fún irú àwọn packages báyìí. You just have to ring us and we'll book a consultation with you láti ṣàlàyé ní kúlẹ̀kúlẹ̀, torí mo mọ̀ pé nǹkan tó máa ń jẹ́ káwọn èèyàn máa fẹ́ máa mọ nǹkan tó ń fẹ́ ṣe ni pé ọ̀rọ̀ yẹn ò yé wọn tó, communication. So when you tẹ́ bá book consultation pẹ̀lú wa, gbogbo àlàyé yẹn náà la máa ṣe bọ̀. Mo ní àǹfààní láti sọ pé Canada ṣí sílẹ̀, United Kingdom náà tún sì ṣí sílẹ̀, ṣùgbọ́n ó tún ní bí law wọn ti change.
Wọ́n ṣe ń rìn.
So a tún ní bí ọ̀rọ̀ yẹn tún ṣe máa lọ, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́, ṣùgbọ́n ọ̀nà àbáyọ náà tún ṣì wà. Ẹ book consultation pẹ̀lú wa ká lè ṣàlàyé dáadáa fún yín. Àwọn Europe, almost like 10 countries ní Europe náà ṣí sílẹ̀ tí A lè gba ọ̀nà yẹn. And mo dẹ̀ fẹ́ kó dá yín lójú náà pé student visa, gbogbo ìlú ló ṣí sílẹ̀. Tẹ́ bá fẹ́ wọ ìlú Tẹ́ bá fẹ́ lọ sí ìlú kan, student visa gbogbo ìgbà ló máa ń ṣí sílẹ̀.
Ẹni tó fẹ́ lọ kàwé.
So ọ̀nà yìí, ó ti wà láti ayé ayé aláyé ti báyé, ó dẹ̀ tún ṣì wà báyìí. So student visa, ẹni ìlú tó bá fẹ́, ìwọ ṣáà ronú wípé bí o fẹ́ lọ kàwé sí, à á ṣàlàyé bí gbogbo ọ̀nà yẹn bó ṣe máa tó iṣẹ́ yẹn. So your consultation with us is very important and we will oblige you.
A ti sọ̀rọ̀ orílẹ̀-èdè Europe àti Canada àti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní England. Orílẹ̀-èdè Amẹ́ríkà ńkọ́? Ṣé kò sórí ọ̀fẹ́? Because ọ̀pọ̀lọpọ̀ ti ẹ̀rọ orílẹ̀-èdè Amẹ́ríkà bíi pé ibẹ̀ gan lọ́lọ́run jókòó sí tó ń gbé. Ṣé orílẹ̀-èdè Amẹ́ríkà ò sí nínú àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé èèyàn tiẹ̀ lè lọ láti gbé?
Orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ mọ̀ pé àwọn náà ní òfin, kò dẹ̀ ọ̀nà wọn lọ díẹ̀, kó lọ díẹ̀. Àwọn ò kí ń ṣe òfin yẹn pé ó yẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ìgbà tí green card ti wà ń gbà yẹn, I mean, visa lottery ti wà ń gbà yẹn ni wọ́n ti ṣe pé kó máa kóyàn wọlé, but ó tún ní bá ṣe ń gbé ọ̀nà ti Amẹ́ríkà gbà. A ní one special package kan fún visitors ní Orílẹ̀-èdè Amẹ́ríkà.
ní orílẹ̀-èdè Amẹ́ríkà.
So ẹni tó bá yẹ pé dandan dandan Amẹ́ríkà ni, ọ̀nà wà tá a lè lò tí ò dẹ̀ ní ná wa lówó jù. Tó bá dẹ̀ yẹ pé work visa lẹ fẹ́ directly, a ní àwọn tó jẹ́ àwọn colleague wa náà over there, their lawyers and everything that tó máa ṣe documentation yẹn, but ó ń gba àsìkò, ó dẹ̀ máa gba owó gan. So ẹ call wa fún consultation, à á ṣe gbogbo àlàyé yìí fún yín.
Ẹ ṣeun, àlejò mi. Inú mi dùn pé ẹ tiẹ̀ pọ́n wa lé lórí ètò àkọ́kọ́ irú rẹ̀ pẹ̀lú ọmọọbabìnrin Adépéjú Ọmọlọ́lá. A pè yín, ẹ wá, ẹ jẹ́ pé wá.
Ẹ ṣé gan.
Ẹ ṣé. Abala kan wà tá ń pè ní abala tiwantiwa, ọmọ Yorùbá ni mí. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ń gbé lórílẹ̀‐èdè aláwọ̀ funfun, orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, à ń bí àwọn ọmọ wọn ń dàgbà, àwọn ìta kó wá láti ilé, àwọn ìta ń bí níbí. A ò sì fẹ́ kán sọ ohun tó ń jẹ́ àṣà àti ìṣe Yorùbá nù, gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ pé ọmọ tó sọlé nù, ó sọ àpò ìyà kọ́. Lórí ètò yìí, kì í ṣe láti proof pé láti fagagbága pé èmi ni mo gbọ́ Yorùbá jù, ṣùgbọ́n láti máa ṣèrántí ibi tá a ti ń bọ̀, láti máa ṣèrántí ibi tá a rìn tá a fi débí, láti máa jẹ́ káwọn ọmọ wa mọ̀ pé ibi tán ti kúrò yẹn o, ibẹ̀ náà sì nílé wọn o. Orílẹ̀-èdè tá a wà yìí, a kàn wá fúngbà díẹ̀ náà, nítorí èmi tẹ̀ máa ń sọ gbogbo pé èmi ò fẹ́ kí n darúgbó kùjọ́kùjọ́ sórílẹ̀-èdè yìí. Táwọn ọjọ́ orí kan bá ti ń súnmọ́, àwọn Yorùbá nílé yá, ìlọ́yà oníbodè àpòmù. Lásìkò yìí báyìí, à ń lọ sí abala tiwantiwa, ọmọ Yorùbá àtàtà òun ni mí. Ẹ káàbọ̀ padà. Àlejò mi ṣì ń bẹ ń kalẹ̀ pẹ̀lú mi, ọmọọbabìnrin Adébùkọ́lá Ẹnìtàn. Abala tá a dé yìí òun ni abala tiwantiwa. Àwa la làṣà, àwa la lèdè, àwa la ní ìṣe. Ọmọ Yorùbá àtàtà ni mí, n ò jẹ́ fọwọ́ òsì júwe ilé bàbá tó bí mi lọ́mọ. Ní abala yìí, ìbéèrè 10 ló wà ńlẹ̀, tẹ́ sì láǹfààní láti mú 5 sí 6 nínú mẹ́wẹ̀ẹ̀wá náà. So láti ìbéèrè kínní sí ìkẹwàá, ààyè ti ṣí sílẹ̀ fún yín báyìí. Ní àárín ìbéèrè kínní sí ìkẹwàá yìí, a ní abala báwo la ṣe ń kí onírúurú oníṣẹ́ ní èdè Yorùbá, a ní abala àwọn orúkọ àmútọ̀runwá, bẹ́ẹ̀ la ní abala òwe tó jẹ́ pé ẹ lè parí àwọn òwe fún wa. So àkókò náà ti ṣí báyìí.
1 to 10, àbí?
1 to 10.
Number 1. Ìbéèrè kínní.
Ìbéèrè kínní sọ pé, èmi dé, àlejò mi. Ìbéèrè kínní ní parí òwe yìí: bí iná kò bá tán ní aṣọ.
Ẹ̀jẹ̀ kò kí ń tán léèékánná.
Bẹ́ẹ̀ ni, bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ yìí tán léèékánná. Òwe yìí, Yorùbá a máa lò ó bóyá nígbà tí ènìyàn wà nínú oríṣiríṣi ìṣòro tó jẹ́ pé bọ́n ṣe ń parí ìkan òun nìmíì tún ṣẹlẹ̀. Ó fẹ́ẹ̀ fara pẹ́ bí Yorùbá ṣe máa ń pè kan ní egbìnrìn ọ̀tẹ̀.
Bá a ṣe ń pàkan nìkan ń rú. Òwe yìí jẹ́ òwe tó máa ń fúnni ní ìrètí pé iná ò tíì tán láṣọ, òun ló fà á tẹ́jẹ̀ ò ṣe tíì tán léèékánná. Continue, tẹra mọ́ ìtiraka rẹ, gbìyànjú láti tẹra mọ́. So Yorùbá máa ń lo àwọn òwe yìí nírú àwọn àsìkò náà. Ẹ gbà á o.
Ẹ ṣé olóòtú, inú mi dẹ̀ dùn pé mo gbà.
Olúwa ṣeun. Ó yá.
Mo mú ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta, ó bọ́ sí abala bí a ṣe ń kí onírúurú òṣìṣẹ́ ní ilẹ̀ Yorùbá. Báwo la ṣe ń kí ọlọ́dẹ? Ọlọ́dẹ làwọn tó máa ń wọnú igbó lọ pẹran. Báwo ni Yorùbá ṣe máa ń kí wọn?
Ògúnyè.
Ó dáa. Bí mo ṣe sọ síwájú pé abala yìí ṣe láti fagagbága nípa ta ló mọ Yorùbá sọ jù, bí kìí ṣe nípa láti má jẹ́ ká gbàgbé bá ṣe ń bọ̀. Yorùbá máa kí ọlọ́dẹ pé àrìnpa Ògún.
Ah, okay. Ẹ wọ́n máa ń kí wọn ní Ògúnyè náà.
Ògún òyè. Àrìnpa Ògún.
Àrìnpa Ògún.
Àrìnpa Ògún, ọwọ́ á dẹ o, dẹ o. Ní pé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí o, ẹ rẹ́ran pa lọ́nà o, ọwọ́ á dẹ o. Wọ́n ṣe máa ń kí wọn nìyẹn. So ẹ ṣí. Ẹlẹ́ẹ̀kẹta, à ń gbọ́ yín.
Mẹ́ta ni gbogbo ẹ̀, àbí?
Mẹ́fà ni.
Ok, mo mú ìbéèrè keje.
Ìbéèrè keje ní ọmọ wo ni Yorùbá ń pè ní ìlọ̀rí?
Ọmọ tí Yorùbá ń pè ní ìlọ̀rí.
Ìlọ̀rí. Ọmọ wo ni Yorùbá ń pè bẹ́ẹ̀?
Ìlọ̀rí. Ọmọ tí Yorùbá ń pè ní ìlọ̀rí, òun ni ọmọ tí ìyá ẹ̀ ò bá ṣe nǹkan oṣù. Ṣé mo gbà á?
Ẹ sure? Ẹ ní láti béèrè, ẹ ṣúọ̀?
Mo sure, mo sure.
Ẹ gbà.
Ẹ́.
Ọmọ tí ìyá rẹ̀ ò ṣe nǹkan oṣù rí tó fi bí, òun ni Yorùbá ń pè ní ìlọ̀rí. Ẹ ti gba méjì nínú mẹ́ta, ó kù mẹ́ta.
Bẹ́ẹ̀ni. Ok, ìbéèrè kẹwàá, ìbéèrè kẹwàá.
Sọ òǹkà yìí ní èdè Yorùbá: 180.
180. 20 jẹ́ 20, so 180 máa jẹ́ 100. Ẹ́, 180 máa jẹ́
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ogún mẹ́sàn-án, 100.
100, ẹ ṣọ́, àbọ̀gọ́rùn-ún?
100.
Àbọ̀gọ́rùn-ún, torí ẹ ti kọ́kọ́ dárúkọ 100 o.
100.
100, bẹ́ẹ̀ ni, 100 òun ni Yorùbá ń pè ní 180. Ẹgbàá, ó ti di mẹ́ta tẹ́ ẹ gbà nínú mẹ́rin. So ó kù méjì.
Number 10.
Number 10. Ẹ ti mú number 10, òun la sọ tán nísìn.
Ok, number 8.
Number 8. Ọlá ní tán kan kì í ní kinní kan.
Ló bá tán.
Ọlá ní tán, ẹ jẹ́ kí n ṣàlàyé kó má bàa rú yín lójú. Tán bá sọ pé ọlá ní tán, ọlá ní tán lẹni tó jẹ́ pé ó ní gbogbo nǹkan, ṣùgbọ́n bó ṣe ní gbogbo nǹkan yẹn, ó kù kinní kan tí ò ní ní.
Ah, sùúrù.
Rárá, sùúrù kọ́.
Ah. Ọlá ní tán kan kò níwà.
Ìwà kọ́. Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ gbà yín lásìkò jìnnà. Yorùbá a máa ẹ mọ̀ wulẹ̀ jẹ́ gbà yín lásìkò jìnnà. Yorùbá a máa lòwe yìí pé ọlá ní tán kan kì í ní ìwo ẹṣin.
Ah, ẹ̀rọ mi ò rò débẹ̀.
Ọlá ní tán kan kì í ní ìwo ẹṣin. Kò sí béèyàn ṣe lè sọ pé òun àkọ́áyà gbogbo bá ibi tá a wà yìí bó ṣe dáa tó tó pọ̀ tó yìí. Ìwo ẹṣin, ṣé ẹ ti rí ẹṣin tó níwo rí?
Ah, tòótọ́ máa ní.
So ọlá ní tán kan kì í níwo ẹṣin.
Ẹ ṣé olóòtú.
So kò lè kò sí bó ṣe fẹ́ ṣe é. Wọ́n máa ń lo òwe yìí bóyá nígbà tá a rí èèyàn kan tí ó ń bí ẹni tó ń fi ohun tó ní tó fi ń láwọn èèyàn lójú. Yorùbá máa ń pòwe yẹn fún pé ohun tó ní yẹn ó ní lóòótọ́, ṣùgbọ́n ó kù nǹkan kan náà tóun náà ò ní, láti máa jẹ́ ká mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba tó ní gbogbo nǹkan tán. Ọlọ́run náà fi àjùlọ hàn wá látara àwọn nǹkan tó dá síra wọn. So ó kù ìbéèrè kan. Ẹ ṣì yẹn, ẹ ti ṣì méjì nínú márùn-ún. Number 4. Ok, ó ní number 4 yẹn lọ báyìí wípé Ọmọ wo ni Yorùbá ń pè ní Olúgbòdì?
Ok, ọmọ tí ó bá ní ìka ọwọ́ tàbí ìka ẹsẹ̀ mẹ́fà ni Yorùbá ń pè ní Olúgbòdì.
Ee, àlejò mi gba mẹ́rin nínú mẹ́fà. Yeah.
Ẹ ṣé.
Abala yìí, bí mo ṣe sọ ṣáájú, kò ń ṣe láti fagagbága nípa pé èmi ni mo lè ṣèdè Yorùbá jù, ṣùgbọ́n láti máa rán wa létí bá a ṣe ń bọ̀ pé tiwa ní tiwa, ọmọ Yorùbá àtàtà òun ni mí. Inú mi dùn pé a pè yín, ẹ wá. Olúwa ṣeun, a máa rí yín bá, a pẹ́ fúnra wa fún àsìkò yín tẹ́ fi sílẹ̀ tó yẹ kẹ́ fi máa gbọ́ nǹkan míì, ṣùgbọ́n tẹ́ wò pé mo gbọ́dọ̀ jẹ́ pé ọmọ yìí mo mọ̀ lóore. Mo dúpẹ́ gidi gan. Ọlọ́run á túbọ̀ máa kún ẹ̀yin náà lọ́wọ́. Láti iléeṣẹ́ Wòsíwòsì Yorkshire Market, wọ́n ní ká fún yín ní ẹ̀bùn. Iléeṣẹ́ yìí wà lára àwọn tó ń ṣe agbátẹrù ètò tá à ń ṣe lọ́wọ́ yìí, so wọ́n ní ká fún yín ní ẹ̀bùn. Iléeṣẹ́ Wòsíwòsì a fìkàlẹ̀ sí North Yorkshire lórílẹ̀‐èdè England. Oríṣiríṣi nǹkan là ń tà tó jẹ́ oúnjẹ tiwantiwa: ẹ̀wà ni, gàrí ni, èlùbọ́ ni, ẹ̀gúsí, gbogbo nǹkan tẹnu ń jẹ pátá tó jẹ́ láti orílẹ̀-èdè Nàìjíríà, epo pupa, kódà a ní ìjábẹ̀. Mo ráwọn èèyàn tán láwọn fẹ́ ṣe ewédú, ṣùgbọ́n torí ìjábẹ̀ tí ò sí, àwọn ò dẹ̀ like blender. A ní ìjábẹ̀, a ní ọmọ orogùn tẹ́ fi mọ́ fàmọ́là mọ́ra. Kò sí tá à ní ní iléeṣẹ́ Wòsíwòsì North Yorkshire Market. So láti iléeṣẹ́ yìí, wọ́n ní ká fún yín ní ẹ̀gúsí. Òun náà rèé, Wòsíwòsì North Yorkshire. A fìkàlẹ̀ sí, ẹ lè bá wa pàdé lórí ẹ̀rọ ayélujára. A wà lórí Instagram @WòsíwòsíNorthYorkshireMarket. Ẹ sì lè bá wa pàdé ní ìlú Northallerton lórílẹ̀‐èdè England. Ibẹ̀ ni a fìkàlẹ̀ sí.
Ẹ ṣé o. Wòsíwòsì North Yorkshire Market, ẹ ṣé o fún ẹ̀gúsí tẹ́ fún wa.
Bákan náà, ẹ̀wà olóyin.
Ẹ ṣé gan-an ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ká fún yín lẹ́wà olóyin.
Ah, ah, ó ga.
Tẹ́ bá délé, ẹ ṣe gbẹ̀gìrì, ẹ ṣe ẹ̀wà, ẹ fẹ̀wà ṣe rẹ́sì, ẹ ṣe mọ́ínmọ́ín, ẹ ṣàkàrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ló bá tán, ẹ ṣé o.
So àgbè fún yín, ẹ ṣé gan.
Wòsíwòsì North Yorkshire Market, ẹ ṣé o.
Pàtí ẹ̀ pè yín.
Ẹ̀wà olóyin Nàìjíríà lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni. Pàtí ẹ̀ pè yín pé ẹ wá, ẹ ṣé gan ni.
Ẹ jẹ́ lọ ṣẹ̀wà fọ́kọ mi o.
A dúpẹ́ lọ́wọ́ olóòtú àti olùdarí iléeṣẹ́ Wòsíwòsì North Yorkshire Market fún ìfọwọ́sowọ́pọ̀ wọn, fún àtìlẹ́yìn wọn lórí ètò yìí.
Ẹ ṣé.
Bákan náà, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọmọlọlá Adépéjú ọmọ ọba. Láṣẹ Olódùmarè, a ò ní fèyí, a ò ní fi ṣe àṣemọ. Tó bá tún di lọ́sẹ̀ tó ń bọ̀, ká pàdé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Mi ò fi yín sínú ìbànújẹ́, mi ò ní bá yín nínú ẹkún o, lágbára Olódùmarè. A dúpẹ́ fọba mi Aláùrábí, ọba tó ní gbogbo ọjọ́, ọba tó ní gbogbo agbára, ọba tó ní gbogbo àṣẹ, ọba tó ní ọgbọ́n, tó wá fáwa náà tíntín bẹ̀ pé ìwọ náà gbà á lọ máa lò ó. A ti rí àlejò mi lónìí pẹ̀lú pé ẹni tó mọ ojúlẹ̀jà nípa ètò ìrìnnà lọ́tùn sósì káàkiri orílẹ̀-èdè àgbáyé. Níwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa pàdé ẹlòmíì náà lára ọ̀tọ̀ nípa ohun tó yàn láàyò nínú iṣẹ́ ìṣe wọn. Ẹ mo kí yín, ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ mi. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, tínú yín ń dùn, ẹ máa bá wa share fáwọn èèyàn, ẹ bá wa like ẹ. Ẹ ó rí full video yìí lórí YouTube channel wa @Ọmọlọlá_TalksTV. Ibẹ̀ la wà lórí YouTube. Ibẹ̀ ni ẹ ó ti wo gbogbo ètò yìí bó ṣe lọ látàárọ̀ títí di àsìkò yìí. Ẹ ṣé gan, àdúpẹ́ o. Ẹ ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Èmi lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọmọlọlá Adépéjú ọmọọba. Èmi á mọ̀ kíra mi pé ọmọọba méjì ni mí, ọ̀kan lóde Ọ̀tàn Àfòlé, ọ̀kan lóde Èjìgbò. Bẹ́ẹ̀ ni, mo kí yín o, a ó tún máa fire pàdé nígbà míì.